Ànábì sallallahu alaihi wasallam ó ní tẹ́bá rí èèyàn tí ń bẹ́ nìkan jà pé lágbájá mi ní sálámà sí nítorí tọ́lọ́hun ni o, lágbájá yìí ń ṣe ájúrù rẹ ni, lágbájá yìí kọ́dà bó bá rẹ̀ níbẹ̀ wò, lágbájá yìí kọ́dà tó bá kú ìnílọ kírun sí i lá. Ní wọ́n ń ṣe nǹkan yìí nítorí nǹkan kan, torí pé kí ọ̀rọ̀ Ọlọ́run ọba lékè ní fi ń ṣe, nítorí tọ́lọ́run ọba ni wọ́n máa kọ́ ládàá fún pé ń ṣe jihadi sójú ọ̀nà Ọlọ́run ọba ni. Àkọ́kọ́ tó yẹ kọ́kọ́ wà lẹ́mìí wa nu, ẹni tí mo fẹ́ bá lò yìí, kí ni ìdí tí mo fi fẹ́ bá lò lọ́nà tó le yìí? Kí ni ìdí tí mo fi ní ìní sálámà sí i mọ́? Láti jẹ́ pé òdodo lékè ni. Tí ò bá ti jẹ́ pé nítorí òdodo tẹ́ fẹ́ kó lékè, kéèyàn fura sí rẹ̀. Tó bá jẹ́ pé nítorí pé mo fẹ́ kó jẹ́ pé àfáà mi ni ó hàn ni mo fi fẹ́ bá àfáà mi jà, kéèyàn bẹ̀rù Ọlọ́run ọba. Tá àfáà mi tẹ́ni yìí ń takò, kìí ṣẹni tó yẹ kán takò. Fún di eléyìí yìí sì bá a jà, kìí ṣe litakuna kalimatullahi hiya al-ulya. Èèyàn ti gbé gbági o. So kéèyàn máa chẹ́ẹ̀kì ara ẹ̀ wò lórí gbogbo tí yóò bá ṣe. Ẹlẹ́ẹ̀kejì, nítorí téèyàn gbọ́dọ̀ fi máa ṣe àwọn nǹkan yẹn tó fi máa bá àwọn èèyàn lò lọ́nà tí Ìsìlámù lálẹ́ yìí tó fi ní sálámà síyàn, òun náà ní kíni? Izhaqul batil. Gbogbo tí ń jẹ́ bàjẹ́, gbogbo tí ń takò ẹ̀sìn tọ́lọ́wọ́ ọ̀fẹ́, ó fẹ́ gbé kú ńlẹ̀, ẹ fẹ́ kásẹ̀ rẹ̀ ńlẹ̀, ẹ fẹ́ kó sí mọ́. Torí ẹ̀ ló fi ń bẹ́ ni òun jà. Ó ń tọ̀ ń ṣe bídíà, ọ̀ wá fẹ́ kí bídíà wọn kó gbalẹ̀. Lòfin náà bí n bá bẹ́ nìyí jà, yóò tẹ̀ pẹ̀lẹ́ mọ́ bídíà yìí, àwọn yóò sì gbà tán jẹ́ pẹ̀lú ẹ̀. Ní ìfi ní sálámà sí mọ́. Tó bá rí pé ń sálámà sí, wọ́n mọ̀ pé àyìn ṣe tí ò dáa. Ìní jòkó pẹ̀lú ẹ̀ mọ́, torí tó bá ti rí pé ń jòkó pẹ̀lú ẹ̀ mọ́, wọ́n mọ̀ pé tí ẹni yóò bá ní tí ń ṣe tí ò dáa ni. Àfa alágbájá ò ní jòkó tá àfa alágbájá, nítorí tọ́lọ́wọ́n ọba ni. Torí pé gbogbo ibi tó dodo bá ti wà, automatically ní ti ń jẹ́ gbọ́dọ̀ kó ń bẹ̀ ni. Qul ja'a al-haqq wa zahaqa al-batil inna al-batila kana zahuqa.
واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا
Wọ́n ní ẹni tá a pè ní mutatarrif, aláṣejù yìí, wa huwa alladhi tazdadu hiddatuhu wa unfuhu ala ulama'il muslimin. Tí wọ́n bá gbà àwọn àfẹ́sìn mú, táfẹ́sìn bá ṣe ṣàṣìṣe kan pínrín, ó ṣàgbá kan lọ́wọ́ ẹ̀, yóò lè mọ́ wọn ní. Wa salihihim, àbáwọn tó jẹ́ ní eré tá a mọ́ máa burú kan náà. Wọ́n ní ẹni tá a pè ní mutatarrif, aláṣejù yìí, wa huwa alladhi tazdadu hiddatuhu wa unfuhu ala ulama'il muslimin. Tí wọ́n bá gbà àwọn àfẹ́sìn mú, táfẹ́sìn bá ṣe ṣàṣìṣe kan pínrín, ó ṣàgbá kan lọ́wọ́ ẹ̀, yóò lè mọ́ wọn ní. Wa salihihim, àbáwọn tó jẹ́ ní eré tá a mọ́ máa burú kan, àmọ́ àmẹ́ni yìí mẹ́gbẹ́ kan, ọmọ wa láwọn àṣìṣe kan tó ṣe, bí ó ṣe handle rẹ̀ lè adìnà khilafin, pẹ̀lú bóyá ọkàn ìyapa ń bí àwọn nǹkan tó yẹ pé nǹkan yẹn gan nǹkan tó mọ níwọ̀n bá ní. So irú eléyìí àṣejù ní jẹ́ bẹ́ẹ̀ o. Kódà tí irú rẹ̀ bá wá ṣẹlẹ̀, wọ́n ní yatiru farahan idha wajada mithla hadha al-khilaf. Tó bá rí olùmọ̀ tó dúró déédéé, àfẹ́sìn tó wá kó sáwọn àṣìṣe kan, inú rẹ̀ máa dùn. Àsọ fún yín pé kò gbádùn, àsọ fún yín lágbàá ẹ̀ torí tó ló sọ, wọ́n ń sọ káàkiri ni. Bẹ́ẹ̀ bá sọ̀yàn, kò sí bẹ́ẹ̀ ṣe téèyàn bá ń sọ̀yàn, ẹ̀ yára sì ṣe rẹ̀. A gbọ́dọ̀ máa fúnra wa ní ọ̀zùrù so tá padà máa ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Wa li ahli sunnati manhajuhum fi ta'amuli ma'al mukhalif. Àmọ́ ahlu sunna o, wọ́n ní bá ṣe máa ń bá gbogbo àwọn mukhalifun nílò, ẹni tó yapa, gbogbo wọn ní bá ṣe máa ń bá wọn lò, tí kan yàtọ̀ sí kan pẹ̀lú ẹ̀rí tó yẹ kó yàtọ̀ síra wọn, bá ṣe máa ń bá wọn lò. Amma qabla dhalik, kí ni ahdafu ta'amuli ma'al mukhalif? Kí ni n tó jẹ́ àkọ́rí ń tá a fẹ́ dì mú bẹ́ẹ̀? Kí ni tágẹ́ẹ̀tì wa lórí pé bó láṣẹ máa bẹ́ni tó yapa lò? Wọn lálẹ́ àkọ́kọ́ nú ẹ̀, tó bá fẹ́ báyàn lónú àwọn ọ̀ràn mẹ́rẹ̀ẹ̀rin ta kà yìí, tá padà máa ṣàlàyé bá ṣe máa bá wọn lò, ó gbọ́dọ̀ jẹ́ pé ní tí ó wà lẹ́mìí rẹ, ní tó fẹ́ dìráìfù ń bẹ̀, àkọ́kọ́ òun náà ni i'lahu kalimatul haqq, láti jẹ́ kí òdodo lékè. Nítorí rẹ̀ ni o, ẹni tí mo fẹ́ bá lò yìí, tí mo fẹ́ yàn lódì yìí, tí ìfẹ́ sálámà sí mọ́ yìí, nítorí nǹkan kan kọ́ o, nítorí kókò òdodo bá lékè. A jẹ́ pé tó bá bá lò lọ́nà tí òdodo òfin lékè mọ́, a jẹ́ pé o ti gbé gbági. A jẹ́ pé kó o chẹ́ẹ̀kì ìbálò yẹn, nítorí pé n ta fẹ́ dì mú bí ìbálò rẹ, òun náà ni pé litakuna kalimatul haqqi mu'liyan, jẹ́ pé ọ̀rọ̀ òdodo, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Anabi sallallahu alaihi wasallam, òun ni ó lékè. Li qawlihi ta'ala, Ọlọ́run bá lékè ọlá ń sọ fún wa ní Suratul Baqara, àyà 193, 193, 193, wa qatiluhum hatta la takuna fitna wa yakuna ad-dinu lillah. Ọlọ́ni ìrẹ́ ànábì, jà wọ́n lógun. Qatiluhum, hadha yadullu ala ta'ammul ma'a an-nas. Ọlọ́run bá ń kọ́ ànábì bí ó sì bá àwọn èèyàn lò nílé. Torí lómi mọ̀ wípé ìbò Ọlọ́run ti sọ fún ànábì pé bákan ní ó ṣe mọ bá wọn kan lò. Qatiluhum, jà wọ́n lógun, hatta la takuna fitna, tí ò fi ní sí kúfùrù lórílẹ̀ mọ́. Wa yakunu dinu lillah, tí wọ́n gbogbo ẹ̀sìn tí wọ́n máa sìn tọ́lọ́wọ́ bá nìkan ni, Ìsìláàmù nìkan ni wọ́n máa sìn. So wọ́n lẹ́rìí yìí ní fi hàn wáyé pé a lè máa báwọn èèyàn lò pẹ̀lú líle láàyè líle. Ọlọ́run pa nábì náà láṣẹ kó le láàyè tó yẹ kó ti le, ó sì pa nábì láṣẹ láàyè tó yẹ kó rọ̀ kó rọ̀ ń bẹ̀. A gbọ́dọ̀ lé láàyè ibi tó yẹ ká ti rọ̀, a sì gbọ́dọ̀ rọ̀ láàyè ibi tó yẹ ká ti le. Ọlọ́run bá Ànábì sallallahu alaihi wasallam tún sọ nù ọ̀rọ̀ olówó ibi wọn pé wà fil hadith wọn ni man qatala litakuna kalimatullahi hiya al-ulya fahuwa fi sabilillah, muttafaqun alayhi. Ànábì sallallahu alaihi wasallam ó ní tẹ̀bárí èèyàn tí ń bẹ́ nìkan jà pé lágbájá mi ní sálámà sí nítorí tọ́lọ́hun ni o, lágbájá yìí ń ṣe ájúrù rẹ ni, lágbájá yìí kọ́dà bó bá rẹ̀ níbẹ̀ wò, lágbájá yìí kọ́dà tó bá kú ìnílọ kírun sí i la. Ní wọ́n ń ṣe nǹkan yìí ní títorí nǹkan kan, torí pé kí ọ̀rọ̀ Ọlọ́run ọba lékè ní fi ń ṣe, nítorí tọ́lọ́run ọba ni wọ́n máa kọ́ ládàá fún pé ń ṣe jihad sójú ọ̀nà Ọlọ́run ọba ni. Àkọ́kọ́ tó yẹ kọ́kọ́ wà lẹ́mìí wa nu, ẹni tí mo fẹ́ bá lò yìí, kí ni ìdí tí mo fi fẹ́ bá lò lọ́nà tó le yìí? Kí ni ìdí tí mo fi ní ìní sálámà sí i mọ́? Láti jẹ́ pé òdodo lékè ni. Tí ó bá ti jẹ́ pé nítorí ìtòdodo tẹ́ fẹ́ kó lékè, kéèyàn fura sí rẹ̀. Tó bá jẹ́ pé nítorí pé mo fẹ́ kó jẹ́ pé àfáà mi ni ó hàn ni mo fi fẹ́ bá àfáà mi jà, kéèyàn bẹ̀rù Ọlọ́run ọba. Tá àfáà mi tẹ́ni yìí ń takò, kìí ṣẹni tó yẹ kán takò. Fún di eléyìí yìí sì bá a jà, kìí ṣe litakuna kalimatullahi hiya al-ulya. Èèyàn ti gbé gbági o. So kéèyàn máa chẹ́ẹ̀kì ara ẹ̀ wò lórí gbogbo tí yóò bá ṣe. Ẹlẹ́ẹ̀kejì, nítorí téèyàn gbọ́dọ̀ fi máa ṣe àwọn nǹkan yẹn tó fi máa bá àwọn èèyàn lò lọ́nà tí Ìsìlámù lálẹ́ yìí tó fi ní sálámà sí yàn, òun náà ní kíni? Izhaqul batil. Gbogbo tí ń jẹ́ bàjẹ́, gbogbo tí ń takò ẹ̀sìn tọ́lọ́wọ́ ọ̀fẹ́, ó fẹ́ gbé kú ńlẹ̀, ẹ fẹ́ kásẹ̀ rẹ̀ ńlẹ̀, ẹ fẹ́ kó sí mọ́. Torí ẹ̀ ló fi ń bẹ́ ni òun jà. Ó ń tọ̀ ń ṣe bídíà, ọ̀ wá fẹ́ kí bídíà wọn kó gbalẹ̀. Lòfin náà bí n bá bẹ́ nìyí jà, yóò tẹ̀ pẹ̀lẹ́ mọ́ bídíà yìí, àwọn yóò sì gbà tán jẹ́ pẹ̀lú ẹ̀. Ní ìfi ní sálámà sí mọ́. Tó bá rí pé ń sálámà sí, wọ́n mọ̀ pé àyìn ṣe tí ò dáa. Ìní jòkó pẹ̀lú ẹ̀ mọ́, torí tó bá ti rí pé ń jòkó pẹ̀lú ẹ̀ mọ́, wọ́n mọ̀ pé á tí ẹni yóò bá ní tí ń ṣe tí ò dáa ni. Àfa alágbájá ò ní jòkó tá àfa alágbájá, nítorí tọ́lọ́wọ́n ọba ni. Torí pé gbogbo ibi tó dòdó bá ti wà, automatically ní ti ń jẹ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ kó ń bẹ̀ ni. Qul jaha al-haqq wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Gbogbo gbà yóò tó dòdó bá ti dé, gbogbo tí ń bá ti ń jẹ́ irọ́, ó gbọ́dọ̀ paramọ́ ni. Ọlọ́run tó ní wa qul jaha al-haqqu wa ma yubdi'u al-batil wa ma yu'id. Ìlà Nábì sọ fún wa pé òdodo ti dé, lẹ́yìn ìgbà tí Ìsìlámù ti dé, gbogbo tí ń jẹ́rọ̀ gbọ́dọ̀ tún pilẹ̀ mọ́, ẹ gbọ́dọ̀ padà sí di kúfùrù mọ́. Tí súnà bá ti dé, a gbọ́dọ̀ rí yẹn bí bídíà mọ́, a gbọ́dọ̀ tún máa kún kúfùrù àbí bídíà lọ́wọ́ mọ́, kó tún máa gbèrú láwùjọ. So bákan náà, nínú tó tún yẹ kó wà lẹ́mìí wa ni pé kasbul mukhalif, ẹni tó yapa yìí tá a fẹ́ bá lò ní bá lò tá a fẹ́ bá lò yìí, a gbọ́dọ̀ máa ní lẹ́mìí pé a fẹ́ fà á padà sínú ojú ọ̀nà tó tọ́. Ó ń súnà lámà sí, ó wá ń yapa àwọn nǹkan tí ò yẹ kó yapa. Ní tó yẹ kó wà lẹ́mìí wa ni pé a fẹ́ fà á padà sínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ń jà tá à ń bá jà, bí ó ṣe padà tí ó gbẹ́sẹ̀ kó ń bi àtọ́wò rẹ̀, àwọn àṣìṣe rẹ̀, tí ó fi padà sí súnà, iná ilẹ̀ kó wà lẹ́mìí wa. Kí lè rí eléyìí? Wọ́n lẹ́rìí rẹ̀ wà nù kísọ àṣàhábì sabt, àwọn tí Ọlọ́run bá sọ fún nínú àwọn alùkìtàb wípé ẹ má lọ sí dẹdẹ ẹja ní ọjọ́ sabt, tí wọ́n gbẹ́rù gbọ́n rí. Wọ́n láwọn kan wá ń sọ fún wọn nígbà tó Ọlọ́run bá ṣàdéhùn pé wọ́n jẹ wọ́n yà, àwọn wá ń ṣe wáàsí fún wọn wípé ah, ń tẹ́ ń ṣe yóò dáa, Ọlọ́run bá ẹ má jẹ́ Ọlọ́run jẹ yín yà pẹ̀lú ń tẹ́ ń ṣe yìí. Àwọn kan wá ń takò wọn, ẹ fi wọ́n lé àwọn tọ́lọ́run ti parí ìyàlé lórí. Ọlọ́run wá ń rìpọ́tù fún wa nínú Qur'an pé wa idh qalati ummatun minhum lima ta'idhuna qawman Allahu muhlikuhum aw mu'adhibuhum 'adhaban shadidan qalu ma'dhiratan ila rabbikum Wa la'allahum yattaqun. Ìgbà tí wọ́n ń ṣe wáàsí, àwọn wá ń sọ fún wọn pé kí ló dé tẹ̀ ń tún pe àwọn ẹni tó yẹ pọ́lọ́ òun ó jẹ wọ́n yà níyà tó le, òun ó pa wọn run, kò ní ìdíkẹ́ ṣe wáàsí kan fún wọn mọ́. Wọn ní àwọn bóyá tọ̀ afẹ́ fún wọn lẹ́skíùsì ní bóyá tá a bá ṣe wáàsí fún wọn, bóyá wọn lè bẹ̀rù Ọlọ́run kan padà pọ̀ mi tán ṣe tí ò dáa. Ọlọ́run bó ṣe kí ni kò criticize iṣẹ́ tán ṣe wọn, tí ń túmọ̀ yí pé gbogbo ẹni tá a bá fẹ́ pè nítorí gbọ́dọ̀ wà lẹ́mìí wa ni pé bí ó ṣe padà kó níbi dọ̀làlù rẹ̀, bí ó ṣe padà ń bi àtọ́wù rẹ̀ tó wà kí ṣe pé tí ó wà lẹ́mìí wa ni pé ẹja bá tiẹ̀ jẹ́ pátápátá. So a máa wá lálàsí rẹ̀ lọ́rọ̀ tá a sọ tó pé tó nǹkan bá gbọ́ tó bá fẹ́ padà tẹ́lẹ̀ kò ní padà mọ́. Gbà ṣe bí iná lẹ ní wọ́ àbí ṣé wọ́n ló ní iná fi mílẹ̀ kí n wọ náà ṣe pé ìmọ̀ ń ba débẹ̀ fẹ́ lómi tẹ́ sọ̀rọ̀ ń pa rẹ̀ tó yẹ pé tó bá gbọ́ yàtàmẹ́dà fi dọ̀là láti yìí yóò takú sí dọ̀là rẹ̀ kò ní kú mẹ́mọ́. Gbà tó bá jẹ́ pé mo tẹ̀ wá tí wàá wọ náà ṣé ìwọ ló wà fi mi wọ náà fi mí lẹ̀. Àmọ́ tẹ́ bá àdírẹ́sì ẹ̀ lọ́nà tó yẹ pé tó nǹkan bá gbọ́ ìgbà ẹni yóò bínú mi, ẹni yìí ń fẹ́ dáadáa fún mi ni, ń takò mí tòótọ́ àmọ́ dáadáa ní fẹ́ fún mi. Níbi presentation tẹ́ bá fi bá sọ̀rọ̀ níbi ó
يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور.
Naam, wọ́n ní
إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. إن.